Ẹ wojú àwọn géńdé méjì yìí, ìbọn ni wọ́n ń rọ tà fáwọn ajínigbé. Ikú oró tí ìbá pa ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè yìí ti yẹ̀ lórí wọn, bẹ́ẹ̀ lágbára àwọn agbésùmọ̀mí ti pín dé àyè kan báyìí pẹ̀lú bí àṣírí ibi tí wọ́n ti ń rọ ìbọn àtàwọn nǹkan ìjà olóró lọ́nà àìbófinmu ti ṣe tú sí àwọn agbófinró lọ́wọ́ tí ọwọ́ sì tẹ méjì nínú wọn. Àwọn ikọ̀ aláàbò tí wọ́n ń pè ní Operation Safe Haven OPSH ló jálu iléeṣẹ́ ọ̀hún, èyí tí wọ́n ti ń ṣe ìbọn àtàwọn nǹkan ìjà olóró nílùú kan tí wọ́n ń pè ní Bom níjọba ìbílẹ̀ gúúsù Jos nípínlẹ̀ Plateau. Oríṣiríṣi ìbọn ni wọ́n bá nínú iléeṣẹ́ náà. Wọ́n pe àwọn kan ní AK-47, wọ́n pe àwọn míì ní machine gun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú àtẹ̀jáde tí àjọ OPSH fi síta lálẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ kẹrin oṣù kọkànlá yìí ni wọ́n ti fìdí ìròyìn yìí múlẹ̀ fáwọn oníròyìn. Bẹ́ẹ̀ lọ́wọ́ tẹ méjì nínú àwọn tó ń ṣe agbódegbà káràkátà àwọn ìbọn náà. Orúkọ wọn ni Michael Dung, ẹni ọdún 33, 33, àti Yusuf Pam tóun jẹ́ ẹni ọdún 43, 43. Wọ́n ní lẹ́yìn ìfimúfínlẹ̀ tó lágbára ni wọ́n ṣàwárí iléeṣẹ́ tí wọ́n ti ń pèsè nǹkan tó lòdì sófin ọ̀hún. Ìwádìí àwọn agbófinró fìdí ẹ̀ múlẹ̀ pé bí wọ́n ṣe ń rọ àwọn nǹkan ìjagun yìí ní ìpínlẹ̀ Plateau ni wọ́n ń tà wọ́n sí àwọn ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí, tí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá sì ń lọ lò wọ́n fún onírúurú ìwà ọ̀daràn bíi ìjínigbé, ìdígunjalè àti ìpànìyàn. Nígbà tó ń laago ìkìlọ̀ fáwọn tó bá tún ń ṣe irú iṣẹ́ ibi bẹ́ẹ̀ láti jáwọ́ kíá kó tó di pé ọwọ́ tẹ̀ wọ́n, àtẹ̀jáde náà rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà láti máa fi tójú tìyẹ́ ríran bí àparò, kí wọ́n sì máa fi irú nǹkan abàmì bẹ́ẹ̀ tí wọ́n bá ṣàkíyèsí lágbègbè wọn tó àwọn agbófinró létí. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.